Jọ ẹ̀yin sisters, ẹ jọ, ẹ jọ, ẹ wá. No, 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 mi dé fìlà bẹ́ẹ̀ tí ẹ jẹ́ bá mi sùn. Ọ̀rọ̀ wa yéra wa. Ṣé wàá pa ìwé ṣe? Ṣé láì dẹ̀sẹ̀ pé àbí ó ti change picture? Báwo ni wọ́n ti ẹ má mind mi o, àti US mo ti wá sí. Ẹ̀wọ̀n mi ò kí ń gbé lù kan. Mo máa ń travel káàkiri, mo máa ń lọ sí London, Oklahoma. Tí bá ti dé Ìkìrun tí mo gbà lọ sọ́jà sí Èkó, màá gbàbẹ̀ lọ sí ọ̀nà Ọ̀bà. Púpọ̀ náà bẹ́ẹ̀ ni mo lọ. Tẹ bá gbèdé sí Èkó, máa já sí fún, tẹ bá ti dé fún, ẹ máa já sí ọ̀nà Kútọ̀nù. Ṣé gẹ́tì báyẹn? Ṣé mo like yín? So tí wọ́n ti ń bọ̀, mi ò kí ń complain. Ah, ẹsẹ̀ ni mo máa ń lò náà. Mo ṣe ń dé sísìn, mo ṣe ń dé sísìn nìyẹn. Tí wọ́n bá ti fẹ́ mi sí i, wọ́n á fi bàrò tí ń lọ sọ̀hún. Lọ sí London.
Ẹ tẹ̀lé fi mí báyìí.
Sùúrù. Ah, inú mo rẹ̀ tí mo ń pè náà. Mo ní ẹni sùúrù ṣe sà. Tàbí ṣe wedding sí ní obìnrin láti máa ṣe ọ́ nínú wa. Ẹja ló máa ṣe pásítọ̀ wa. Ẹgbẹ́ àwọ̀ rẹ̀ fọkànbalẹ̀. Ẹja yẹn máa jẹ́ special. Ẹni sùúrù ẹ wà. Ló ṣe tí ó bá ṣe ń wò mí, ẹ rò pé mi ò. Mo wà normal náà. Ó ẹni àǹtí, ẹni sùúrù, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Bí a tó ní pé mo ṣe rí ló ṣe jẹ́ kẹ́ máa wò bẹ́ẹ̀. Mo serious pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ. No, mo wà okay náà.